Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Tẹ̀fẹ́ lọ sílùú òyìnbó, tẹ bá ti rí ilé kọ́sílà.
Èmi sọ pé ní máa dùn, mo ti sọ láti bẹ̀rẹ̀ pé bàbá kan ló máa létí díẹ̀ ní. Ó pe bàbá. Ẹ á pe bàbá.
Àgbàdo àti ọkà bàbá.
Kí mo lè lẹ́ẹ̀kan. Wọ́n dùn mọ́ mẹ́rin.
Ẹni ọlá.
Má pè é pa, má pè é pa, ẹ̀yin ọmọ táníkà ẹ̀ sọ̀rọ̀ bá dòwò pọ̀. Má pè é pa.
Òye inú fíìmù ni ẹ.
Ọmọ yìí ò mọ owó wá fún bàbá rẹ̀ jẹ́ kó dé. Wàá rí. Wàá rí pé ọmọ yìí ò
Orí tó kọ ẹ pàṣẹ lẹ́ẹ̀kan tó sì lè kọ́.
Kí ló dé tí mi lè kọ́?
Tó yà kọ́.
Díẹ̀.
Sátidé tó bá máa dára.
Yẹ́
Bí wọ́n sára tí wọ́n Mọ́ndé tó bá máa dára.
gbogbo
Sátidé sára tí Sátidé sára
tí
Ìṣára tó bá máa rí ṣe lọ́dún ìṣára tí mọ̀. Tẹ bá fẹ́ mọ̀ ọmọ tó jọmọ yìí o, látòrí ṣára tí, látòrí ṣára tí.
Emmanuel Adébáyọ̀, General Adébáyọ̀, Moses Big Brother, Money Spender, wo, Ṣàkúṣàkú in the air, Africa Footballer Man of the Year, hey, Marathon,
Satan.
Hey, Papa Chumari Mari Chupako, Alhaji Kira, ó fẹ́ wàrà Alhaji, ó fẹ́ káwàsákì, ọmọ náà sàlàyé, sáré fún wọn tẹ́lẹ̀. Ìjọ ṣàkúṣàkú, Agége wà o, Mushin wà o, ó fẹ́ níbi níbi àbílẹ̀ mi hàn. Láti tẹ̀sí lẹ́kí lè máa tú àwọn tẹ̀mí nílẹ̀ wọ́n gbé karakú.
Ókè ọmọ ìyá mi ṣe ní 30 million tó kàn lè sáré yá mi. Ó dá SK 6K ṣe lè fà tán. Èyí ò fi ní gbàngàn ṣe lè ṣàtọ̀. Ókè aláyé mi tí bá gbé ẹ̀ ṣe máa gbá mi. Tí bá jẹ́ mágẹ̀ nǹkan ṣe máa gbá mi. Ó dá tí bá jẹ́ ṣẹ́ ìyàwó ẹ̀ tó kọ̀ lọ ká mi. Tó máa gbóúnjí ẹ̀ àwọn àjòjì mi. Bùsà. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀rọ mi tì sísẹ̀. Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mú mi lè ẹ ọmọ ìyá mi? Ṣé ẹ fọ́ àwọn ẹ ọmọ ìyá mi?
Ẹjọ́ bá fẹ́ sí ìlóyà.
Ìyá àlàyé abẹ́ ní bọ́dí o, sísá mi ló sọ̀rọ̀ o. Àti pé tí a tẹ̀lé tí bá ti rí ẹ, níṣẹ́ ni wọ́n mi máa dùn. Mo tún máa ń dúpẹ́ bíbí àti ẹ̀ṣẹ̀ kan. Ìyá àlàyé ló ṣe bí o, Bùkọ́lá ló ló, Bùkọ́lá bí màmá, Bùkọ́lá bí Bùkọ́lá bí màmá, Bájọ́lá bí wà lọ́ṣọ́, ó yọ lórí ìjọba. Oríṣà wà lórí bí màmá kò lè wá. Ìgbà onísàmà kò lè pátápátá. Sísá mi wí ọ̀gá lórí. Ṣáyé bí màmá kò lè bàjẹ́ o. Àti pé tí a yọ̀kálá ló pèdè. Yọ̀kálá ló pèdè. Ló sí tí ilé wọn ti lè. Kò lè bàjẹ́ láíláíláíláíláí. Àfọlábí mi kọ́ mi ìyẹn ṣe wọn. Àkóríkà mi ti lọ sísá mi lè tàbí ṣe. Ìkọlá ló sí tí ilé wọn. Ṣàgbọ́lẹ̀ ní àrá, ògbólẹ̀ ní ìmọ̀wọ́, ilé ẹ̀kí ayé o. Àfọlábí mi mọ̀ pé bàbá lọ. Ọmọ bàbá mi sábà ṣe ìyá yàrá lè lóye o. Sísá mi bó ti ọ, ẹjọ́ máa lé wọn, wípé ìyá ti.
Wọ́n tá a ẹ ṣe tẹ̀ dúró Allah the most merciful. Kún mi lọ́wọ́ má jẹ́ nìkan ṣayé mi ọlọ́wọ́. Allah the most merciful. Kún mi lọ́wọ́. Ibrahim Chatta ló ní kí n wí bẹ́ẹ̀ lórí bíìtì yìí. Alálùbáríkà ni mo fẹ́ jẹ́, alálùbáríkà ni mo fẹ́ jẹ́. Alálùbáríkà ni mo fẹ́ jẹ́, alálùbáríkà ni mo fẹ́ jẹ́. The most merciful. Kún mi lọ́wọ́ má jẹ́ nìkan ṣayé mi ìbò. Allah the most merciful. Mọ́fì ṣe é máa ń tó ní kí n wí gbogbo àwọn ní tíátà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wòyí tá ń kóra wa kiri, tá ń tira wa lẹ́yìn. Ó ní ká máa tira wa lẹ́yìn, ká máa fira wa sílẹ̀, ká máa fi rí bá ti ṣe sí ọ̀rọ̀, ká máa fi rọ́nà gbégbá sí i. Kí lè ẹni ta mọ́tò ra kẹ̀kẹ́ o? Ẹ sálọ, Kazeem ọmọ Afọláyan. Kí lè ẹni ta mọ́tò ra kẹ̀kẹ́ o? Ẹgbọ́n mi, kí lè ẹni délé ta ní gbàǹjo? Amọ́dà, kí lè agbowó kàti kò ní? Má jẹ́ sí wọ́n wáyé orí mi jọ̀wọ́ o. Kí lè ẹni ta mọ́tò ra kẹ̀kẹ́ o? Kí lè ẹni délé ta ní gbàǹjo? Kí lè agbowó kàti kò ní? Má jẹ́ sí wọ́n wáyé orí mi jọ̀wọ́. President gbogbo PFC, mo kí ẹ síbí. Bàbá alálùbáríkà ò ṣe ẹkú àdúró tí ọ̀gá mi. Ó ṣe àkàlà bọ́dà tèmi làádúgbò mi ní ọ̀gá wa ní. Ìyẹn làádúgbò mi, àwa ti Porto Novo. Láti Porto Novo wọ́n Kòtónú. Kò sọ́mọ náà tó máa lóhùn ọ̀ma àkàlà. Ẹ bá kí Gani, ẹ kí Abdulgani onítọ́kí pálípálípálí Abdulgani. Iná òní tọ́wọ́ ẹ lọ́lámú ọmọ lọ́la oníṣẹ́ ọlọ́run ọba. Allah the most merciful. Ọdúnládé Adékọ́lá ọ̀rọ̀ my brother, ọ̀rẹ́ tèmi àwíyé, ọ̀gá àbọ̀ sàríwá lẹ́wọ̀n my brother. Ẹ mo sì lè ṣakọ́, gbàjẹ́mọ́ tí wọ́n tún fọkọ́ sí. Wọ́n ti tẹ̀lé pásùn àwọn sílẹ̀ ọdún ṣe àwọn àtàtàlẹ̀ ọ̀gẹ̀dẹ̀ mọ́. Mo lè ṣàkọ́ àmì náà. Wọ́n ṣe wọ́n ṣe máa lájà mi láti níyàn. Ó ṣe búkì, àmì náà ti dá gbèsè fún Fúlàní báwọn nìyẹn. Ìyàwó Pasuma. Ìyàwó Pasuma. Àmì náà ti dá gbèsè sọ. Ilé píríncípù Kọ́lá. Gbogbo ní tíátà pátá.
Ó yá.
Èló ló fi gba fọ́ọ̀mù?
Ikò Ikò Balosini àwọn àjókòó àná nù.
Kó tó di pé mo kúrò bí Aláàjì ní pé mo gbọ́dọ̀ sọ kankan.
Ó yá.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ náà ju pé mo fẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwa tí a wà bí ní alẹ́ yìí. Lágbára Ọlọ́run, àárín kan rí bára wa ṣe. Wípé ẹ wá síbí, ìbànújẹ́ ò ní dé bá yín o. Gbogbo àwọn oní tíátà pátá tí a wà bí, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa náà. Láti ọ̀sẹ̀ 2, òun la ti ń kó òbí kan lọ síbì kan, la ti ń kó òbí kan lọ síbì kan. Lágbára Ọlọ́run, a ní sunkún lórí ara wa. Ìbàjẹ́ ò ní dé bá wa mọ́. Gbogbo wa òun la máa dé gíga o. Thank you so much.
Thank you. Akí Osama Bin Laden náà ti dé. Gbogbo àwọn táwa ti dé yẹn lọ bá wọn, kò sí táìmù ọ̀hún.
Hello, Pasuma, welcome on board. This is my mother music,
Ẹ má jẹ́ ká rìn káàkiri. Tó bá fẹ́ kankan, wọ́n ti kọ́ sáyà, ask me. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ wá fún yín.
Ẹ má béèrè ohun tí kò sí lọ́wọ́ wọn o.
Tó bá jẹ́ pé lè tó láyà jù náà ní béèrè aya ẹ̀. Tọ́lọ́ bá yọ̀ǹda fún á fún ẹ.
Àkílódé? Ọlọ́run wa ṣe wọ́n wá lọ gbé àsìkò sí ọrùn mi dé.
Ẹgbẹ́ gbẹ̀ngbẹ̀ ni ẹ náà fẹ́ gbé kú ni kó máa gbé ẹ̀kọ́ ẹ lọ. Béèrè tó bá fẹ́.
Lọ́wọ́ mi dé àbí.
Kọ̀wé bẹ́ẹ̀ni bá ti ráwọn tèmi ní gbogbo bẹ́ẹ̀ni ti sọ. Olórí Paso ẹ̀kọ́ àtìlẹ́yìn mi. Lọ́dà bí Bọ́lá mi òun lọ́wọ́ tọ̀sẹ̀ tó kọjá. Lọ́dà bí Bọ́lá mi òun lọ́wọ́ tọ̀sẹ̀ tó kọjá. Wọ́n fi Àfọlábí. Bámi tọ́jú lórí Paso, ìyàwó Paso. Bámi tọ́jú Fẹ́mi bọ̀ Fẹ́mi Sáà. Kò sọ́mọ kan tí yóò jọ ṣe. Àwọn tọmọtọmọ àròbáṣọ tí ò sẹ́ni pẹ̀lú lọ́wọ́. Ìwọ̀n tọ́lọ́run mi gbé wọn kára sọ pé kò sí.
Lórí bàbá ńlá mọ́fì tó bá ní rẹ́wù bàbá ní wákàtí ṣe mama dáwì pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga. Òyìnbó ní mọ́tò pátápátá. Mọ́fì ẹ máa ra mọ́tò bàbá òkè bí mi sísè. Adébáyọ̀ Tìjání ẹ máa patronize. Àtọ̀ àgbọ̀ tó ta mọ́tò. Onáwó máa dáwé ọmọ lẹ́nu ibẹ̀ ti dá. Èèyàn ti mọ́ fi mọ́ fi àbọ̀ lábí mi. Sílẹ̀ ẹ̀fí iná ló ń lọ. Àríkẹ́ àwọn bọ̀dá ńlá tó ti dé bọ̀ àríkẹ́ tó ta lẹ́nu. Àwọn tí màmá náà nìyí kò sásìkò. Ẹni ọlájà wọn máa fẹ́ mi ní tìyẹ́ máa kí ẹ dára. Àwọn tó ní lábẹ́ àdúgbò ìyàwó máa sùn. Àmì náà ti dá àpótí èèyàn ti bàbá ló ti jáde. Wọ́n yẹ sálọ̀ lókè jáde jáde. Àmì náà ti dá àmì náà ti dá àpótí. Àwọn Afọlábí wà ló sọ. Èmi ni mo yẹ bẹ́sẹ̀. Èmi ni mo yẹ bẹ́sẹ̀. Àbúrò tí ilé mi máa àbúrò ilé mi máa jù. Ọmọ tí bá sùn ọmọ tí bá sùn ọmọ tí gbé tán mi, ọmọ tí bá ti gbé tán. Ó gbá gidi lága.
Ẹ má jẹ́ kó tẹ́.
Ọlọ́run ló gbohùn lẹ́nu ẹ̀. Ìyá Dámì, ẹ jọ ẹ ní kí àwọn ushers yẹn kọ́ máa bọ̀ bí. Ẹ jẹ́ ká tètè wọnú agbami ètò gbọ̀ngàn, kò sí táì mọ́. Ká gba donation kí Alihaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fújì, kí wọ́n dáàbì sí wa níbàdí, ká máa ṣe kíni, ká máa jó lọ, ká máa bínú ná gbogbo owó tó wà lọ́wọ́ wa.
Èlò ló ní lọ́wọ́?
Ó ní ó ní fa
Èlò ló fẹ́ ní? Àbí kí n bí
àbí kò bọ̀ gbẹlẹ̀. Ìyá Dámì Fẹ́mi Ṣọlá.
Láti ṣe ti rí mẹ́fà. Láti ṣe kọ́wé ní wa. Àlàó sẹ́ni kan. Èyí tẹ́ ń gbọ́ mi nílé. Ó sẹ́ni kan. Èyí tẹ́ ń gbọ́ mi nílé. Tó ti pé 45. Ó wà lọ fọ́mọ Haúsá. Ó wá pé 45. Ó wà lọ fọ́mọ Haúsá. Mo ti kọ́ fújì tẹ́lẹ̀. Àsopọ̀ lówó mi lọ. Ṣẹ́gun sínú Peters. Ṣẹ́gun sínú Peters. Àlàó sẹ́ni o. Ó sẹ́ni o. Àyìnbó wá sí o. Ìwà sí o. Àyìnlá kọ́lù tì. Àwọn eléwé wa ní. Lábọ̀ tó òbí pàwọ́dà. Ìyẹn kan ló jí mi ta wá. Àbíyèsí tó kú lọ́la wà. Òun kan ní bàṣà wa. Ìka Adéhùsì. Òun kan ní bàṣà wa. Síbí Sàkàyẹ̀. Yínká ta ló sọ̀rọ̀. Tó bá jẹ́ lọ́wọ́ rẹ̀ pa. Ìyẹn sákòrà síbi. Tó bá tó kù. Bóyá dàbí kéèyàn lówó.
Àtàtẹ́yìn ṣe ògùn ló dára tó. Àkọsọ̀ kéde ń tọ̀. So far so good, àdúgbò fọlọ́ ọba. So far so good, àdúgbò fọlọ́ ọba.
Kóòtù kó pọ̀ kó pẹ́ oníwọlé.
Thank you, thank you, thank you.
Ilé ló owó tó bá palẹ̀ lórí stéèjì yìí o.
Thank you.
Gbalọ́ rẹ̀, gbalọ́ rẹ̀, gbalọ́ rẹ̀. You don dey on stage?
Ó ti pẹ́ lọ́nà.
You don dey on stage? Oya.
You don dey on stage.
Amina, Amina Dangote. Bàbá ti pè á yí aago yẹn kúrò lórí ẹ̀ ní o.
Ìwọ́n tá a bá ti pẹ̀lú ìbá ti ṣe kiri ọlọ́run ṣe é di ẹ̀mí.
À ń pè Madam Sade kó wá kọrin o.
Ọ̀lọ́ pé táìpì.
Ọmọ màmá Dami gangan ni after that. Ah, Godfather.
Why?
Semiu.
Wọ́n pọ̀.
Godfather. Ọmọ ààrẹ.
Ọmọ rẹ ọmọ ṣéwù.
Founder PFC.
Ọlọ́run. Canada return ní kọ́nà.
Canada returning.
Ah.
You welcome from Canada. Canadian base.
Ah.
Founder PFC Worldwide. Alhaji Semiu.
That's at his place. Mo kí ẹ Fẹ́tí Àyìnkè bákan náà mo kí ẹ Àyànfẹ́.
We recognize President Nofisa Alhaja Nofisa Ẹ̀yinjú Anobi. Oya.
Afana.
Wágbà wágbà wágbà.
£5. Onígbà tí mo rí àpàtì kékeré ni tó bá rí ajá mi. Afana kí ló ṣẹlẹ̀ níbà? Ọmọ ẹ̀dá mi náà ni ògá òfin sákì ni mo lè ṣe ní èmi lọmọ tán sọ mo ṣe kán sọ ẹ tó bá sọ kú sọ ẹ fún lẹ́nu ẹ kó mọ̀ tán sọ kó bẹ́ẹ̀.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.